Ìgbìmọ̀ kan tó ń rí sí ọ̀rọ̀ bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń lọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti gba ààrẹ nímọ̀ràn láti dá àwọn àjọ tó ń pawó wọlé sínú akoto owó orílẹ̀-èdè yìí dúró náà. Wọ́n jẹ́ kí eléyìí ó di mímọ̀. Wọ́n ní ó yẹ kí ààrẹ kó gbogbo àwọn àjọ náà papọ̀ sójú kan. Àwọn àjọ tí wọ́n dárúkọ náà ní àjọ aṣọ́bodè, ìyẹn custom, àwọn tó ń gbowó orí, Federal Inland Revenue Service, àwọn tó ń gba owó orí omi. Bákan náà, gbogbo àjọ tó ń pawó wọlé sínú àkótó owó ìjọba pátápátá. Wọ́n ní í ṣe ló yẹ kí ìjọba kó dá gbogbo ẹ̀ padà sí ojú kan, kí gbogbo wọn sì di ara kan náà, pé eléyìí yóò fún ààrẹ ní àǹfààní láti rí bí owó ṣe ń wọlé sínú àkótó owó orílẹ̀-èdè wa Nàìjíríà, torí pé gbogbo àwọn àjọ wọ̀nyí, iṣẹ́ kan náà ni gbogbo wọn ń ṣe. Nínú ọ̀rọ̀ náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọ̀nà kan gbòógì fún ààrẹ láti jẹ́ pé ó máa jẹ́ ojútólé ojútóko lórí gbogbo bí owó ṣe ń wọlé sórílẹ̀-èdè wa Nàìjíríà, àti láti dẹ́kun gbogbo bí àwọn olórí àjọ kọ̀ọ̀kan nínú àwọn àjọ tá a ti dárúkọ sílẹ̀ wọ̀nyí ṣe ń kó owó jẹ. Ọpẹ́.